Lúbúlúbú ta ni ó rọ ọjà bó bá dalẹ̀?
Èmi ò lọ.
Lúbúlúbú ta ni ó rọ ọjà bó bá dalẹ̀?
Èmi ò lọ.
Gbowó bá ń rayọ̀ olóhùn kan bọ̀ bó bá lọ.
Mi ò lọ mọ́.
Gbowó bá ń rayọ̀ olóhùn kan bọ̀ bó bá lọ.
Mi ò lọ mọ́.
Kí ló wá dé?
Kò sí nǹkan Kò sí nǹkan kan.
Kí ló kúkú ṣẹlẹ̀? Ǹjẹ́ o bó mọ̀?
Mo bó.
Kí ni jẹ́ mọ́?
Ìmọ̀ládé.
Kí ni jáde?
Adéṣípọ̀.
Kí ni jẹ́ pò?
Ipò ṣẹrẹ.
Kí ni jẹ́ ṣẹ́rẹ́?
Ìṣe alọ́run.
Kí ni jẹ́ lọ́run?
Alọ́run ẹ̀kọ́ ló. Ẹ̀kọ́ ló àjùbà.
Kí ni jẹ́ àjùbà?
Àjùbà rẹ̀rẹ̀.
Kí ni jẹ́ rẹ̀rẹ̀?
Rẹ̀rẹ̀ mọ̀gún.
Kí ni jẹ́ mọ̀gún?
Mọ̀gún onírè.
Kí ni jẹ́ onírè?
Onírè afọ́n.
Kí ni jẹ́ afọ́n?
Afọ́n ìyẹ́.
Kí ni jẹ́ ìyẹ́?
Ìyẹ́ àṣà.
Kí ni jẹ́ àṣà o?
Àṣà òkè.
Kí ni jẹ́ òkè?
Òkè ilẹ̀.
Kí ni jẹ́ ilẹ̀?
Ilẹ̀ òwú.
Kí ni jẹ́ òwú o?
Òwú aṣọ.
Kí ni jẹ́ aṣọ?
Aṣọ mọ̀rọ̀ igi lọ́rọ̀.
Aṣọ mọ́wọ́ igi lọ́wọ́ yẹn o.
Aṣọ mọ̀rọ̀ igi lọ́rọ̀.
Aṣọ mọ́wọ́ igi lọ́wọ́ yẹn.
Aṣọ mọ̀rọ̀ igi lọ́rọ̀.
Ò bàbá ṣe pàjá lọ́bọ̀ fún mi o.
Aṣọ mọ̀rọ̀ igi lọ́rọ̀.
Má fi lọ̀ mí mo mọ̀ jẹ́.
Aṣọ mọ̀rọ̀ igi lọ́rọ̀.
Èyí ò ṣe ni ó ṣe o.
Aṣọ mọ̀rọ̀ igi lọ́rọ̀.
Ṣèyí ó ṣe àkókò ńlá. Aṣọ mọ́wọ́ yẹn.
Aṣọ mọ̀rọ̀ igi lọ́rọ̀.
Aṣọ mọ̀rọ̀ igi lọ́rọ̀.
Aṣọ mọ̀rọ̀ igi lọ́rọ̀.
Má fi lọ̀ mí mo mọ̀ jẹ́.
Aṣọ mọ̀rọ̀.
Ajayi, sórí tá a bá débi iṣẹ́, ṣíṣe là ń ṣe o. Mi ò fẹ́ kó dàbí àjàkàrà tó jẹ́ pé ẹnu lásán ló kàn ní. I don't want you to forget all your promises. Sórí iṣẹ́ ta fẹ́ gbé fún ẹ nínú ilé yìí, ó dàbí ẹni tó gbóúnjẹ tìyàn ni. Trust. Don't betray my trust.
Bẹ́ẹ̀ni, darling. Ajayi. Now, the life of everyone in this house is in your hands. Although Ọlọ́run ọba ló ń pa ẹ̀dá mọ́ o, àmọ́ iṣẹ́ olùṣọ́ ilé kì í ṣe kékeré. Jọ̀ọ́ má gbàbọ̀dé. It's just so sad pé bí ìlú wa ṣe ń lọ yìí kò sí anybody tó yé. Ó dẹ̀ wà very very sad nìkan. Because kí ni irú wọ graduate tó ń wá iṣẹ́ gatekeeper fún? But nevertheless, mo fẹ́ kó rí family wa like your family. Anything tó bá fẹ́, feel free kó béèrè lọ́wọ́ mi, ṣùgbọ́n.
Ẹ ṣé gan ni ma, ẹ ṣé gan ni sir. Mo fẹ́ fi dá yín lójú pé ọ̀rọ̀ mi ò ní tako iṣẹ́ mi. Iṣẹ́ tí ẹ bá rán ikọ̀ mi, òun ni ikọ̀ mi máa jẹ́. I will discharge my responsibility with utmost good faith.
Okay. Okay. Àbí? Ó lè máa lọ́n tẹ̀.
Ẹ ṣé sir. Ẹ ṣé sir.
Ṣé nǹkan mi tó fẹ́ sọ?
Yes, sir. Mo fẹ́ tọrọ nǹkan kan ni. Mo fẹ́ tọrọ pé kí ẹ máa fún mi ní ààyè ní ọ̀sẹ̀ kí n lè máa fi lọ sílé nítorí àwọn tí mo fi lẹ̀ lé. Àwọn Yorùbá bọ̀ ní odò tó bá gbàgbé orísun, ó máa gbẹ ni. Ilé lórísun mi, mi ò dẹ̀ fẹ́ gbàgbé ilé.
Ọ̀rọ̀ nìyẹn o, ó dẹ̀ rí sọ. And it really shows that you're a very, very responsible young man. Àbí darling, kí lẹ fẹ́ o?
Orí sọ, orí sọ. But I will give you a day and that will be weekend.
Oh, darling, why not 2 days?
No.
Ẹ̀yin náà mọ̀ pé a kì í jáde ní weekend. Ilé la máa ń wà. I'm sure we're not going to miss him.
But tó bá wá pín pé a ní nǹkan ṣe ní weekend, tá máa lò 2 days.
Yeah.
How do we do it?
We manage. Ṣebí kó ṣí gate kan pa gate dé ni. Ṣebí maid mi wà bí wọ́n máa ṣe gbogbo yẹn. Ẹ mọ̀ pé tí wàá ṣe pé ó ṣe resume níbi iṣẹ́ ni.
Màá ní kó relocate pẹ̀lú àwọn family ẹ̀. You know when it comes to family matters, mo máa ń mú.
Ẹ ọ lè máa lọ́ǹtì ẹ̀ jàre.
Okay, ẹ ṣé sir. Ẹ ṣé gan ni ma.
Kò tọ́pẹ́ dáadé. Pẹ̀lẹ́. Ilé ti bàjẹ́ o.
Lùkìá, nǹkan tí mò ń bẹ sọ̀rọ̀ ni. Sórí ojú àánú ẹ̀, ojú àánú ẹ̀, mo pé jọ̀kànjọ̀kàn á tiẹ̀ débi kan.
Ah, darling, ìbéèrè ló máa tì mí dé.
Àmín.
Lọ́lá Ọlọ́run àti lọ́lá yìí náà.
Àmín.
Ìmọ̀ tí àwọn tiẹ̀ lè máa dé lójú ẹ̀rọ àṣọ.
Ẹ ṣé ma.
Gbé oúnjẹ yín wá bá yín láàfin.
Ẹ ṣé gan ni ma. Ẹ ṣé gan.
Awẹ́lẹ́wà lórúkọ mi, but Awẹ́ náà máa ń pè mí.
Ah, orúkọ tó dáa ni.
Àwa ni dókítà nílé.
Doctor.
Bẹ́ẹ̀ ni, mo mì pé àwa là jẹ́ kébi pa gbogbo èèyàn tó wà nílé.
Oh, oh. Ó dà bẹ́ẹ̀ mà, ó dà bẹ́ẹ̀.
Ah, ah, ah. Ẹ sinmi àpárá jàre, ó ní màmá tẹ́lẹ̀ ń ṣe.
Ah, ó dà, ẹ má bínú.
Kí wàá lórúkọ tí yín?
Ah, èmi fúnra mi. Àjàyí lórúkọ mi. Ọkùnrin mẹ́ta jankalaya. Èmi ni new gatekeeper nílé and the chief security officer. Èmi ni mi ò ní jẹ́ kí nǹkan kan ṣe anybody nílé.
Wow. Ọlọ́run ní jẹ́ kí kankan ṣe gbogbo wa. Ẹ fọ́nì gan o. Àti pé mo wá like yín, ẹ̀yin yàtọ̀ sí àwọn gatekeeper tó yẹ pé wọn ò lè fi dígò báyìí, wọn ò lè fi kọ́.
Ah, mo mú packaging wá ni.
Ẹ wo ilé ní ilé yín o, kẹ́ feel free.
Yeah.
Gbogbo wa níbí báyìí, a máa ń kọ́ ọmọ olùbọ́ ni. Ẹnì kankan ò yàtọ̀ síra nínú wa.
Ah, ó ti dà bẹ́ẹ̀.
All right, sir.
A máa kọ́ ọmọ olùbọ́.
Wọ́n tún máa rí yín.
Ó jàre, awẹ́. Ó ní ká kọ́ ọmọ olùbọ́. Awẹ́lẹ́wà, for short, awẹ́.
Bó bá lọ.
Kájọ máa kọ́ ọmọ olùbọ́.
Bó bá ń rayọ̀ olówó kan bọ̀ bó bá lọ.
Mi ò lọ́mọ, kò sí nǹkan Kò sí nǹkan kan.
Kí ló wá dé? Kí ló kúkú ṣẹlẹ̀? Ǹjẹ́ o bó mọ̀?
Mo bú Ìmọ̀ládé, Adéṣípọ̀, ipò ṣẹrẹ, ìṣẹ̀rẹ̀ ọmọyọ, ọmọyọ àkókò, àkókò òrìṣà,
Kí ni jẹ́ mọ́? Kí ni jáde? Kí ni jẹ́ pò? Kí ni jẹ́ ṣẹ́rẹ́ o? Kí ni jẹ́ ọmọyọ? Kí ni jẹ́ àkókò?
Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè?
òrìṣà aláyé,
Kí ni jẹ́ àlàyé?
Ta ni mo béèrè?
aláyé alọ́run,
Yes, please.
Kí ni jẹ́
I'm Mofe, and this is my father's house.
alọ́run ẹ̀kọ́ ẹ̀kọ́ lọ́júbà,
Oh, sorry.
Kí ni jẹ́ àjùbà?
àjùbà
You're welcome.
Kí ni jẹ́
Ẹ jẹ́ kí n bá yín ṣí gate.
rẹ̀rẹ̀ mọ̀gùn, ọ̀gùn onírè, onírè
Kí ni jẹ́ Kí ni jẹ́ òwúrọ̀? Kí ni jẹ́ àfọ̀n?
afọ ìyẹ́, ìyẹ́ àṣà, àṣà òkè, òkè ilẹ̀, ilẹ̀ òwú, òwú aṣọ, aṣọ mọ̀rọ̀ igi lóró,
Kí ni jẹ́ ìyẹ́? Kí ni jẹ́ àṣà o? Kí ni jẹ́ òkè? Kí ni jẹ́ ilẹ̀? Kí ni jẹ́ òwú o? Kí ni jẹ́ aṣọ? Aṣọ mọ́wọ́ igi ló wọ̀ yẹn o.
aṣọ mọ̀rọ̀ igi lóró,
Aṣọ mọ́wọ́ igi ló wọ̀ yẹn.
aṣọ mọ̀rọ̀ igi lóró,
Bàbá ṣe pàjá lọ́bọ̀ fún mi o.
aṣọ mọ̀rọ̀ igi lóró,
Má fi lọ̀ mí kò jẹ́.
aṣọ mọ̀rọ̀ igi lóró,
Èyí ò ṣe, èyí ò ṣe o.
Tí mo fẹ́ ti dé o. Àwẹ̀ àwẹ̀. Báwo ni Ìbàdàn?
Ah, Ìbàdàn wà, Olúyọ̀lé wà ń bẹ̀ ọ́.
Sísí mo fẹ́ ti change gan-an.
Ìwọ gan ti change.
Ọdún kan ya ti pé náà nìyẹn.
Ó ti pé o, ah, ṣo fẹ́ kí n máa gbé Ìbàdàn ni? Wá gba nǹkan tí mo bẹ mú bọ̀.
Ara o. Mo jẹ́rìí yín.
Jẹ́ pé má jẹ́ kó tuntun mi jẹ́ pé. How dare you? You slap a fellow human in front of another. What came over you?
No, this girl welcome to me. So rude and disrespectful.
Will you keep that your mouth shut? Kí ló ń sọ lẹ́nu tó? Ó fẹ́ kí ló ń sọ lẹ́nu tó? Ṣé máa sọ pé tí ìyàn bá ń kọrin tí yóò bá dùn á máa fi tí ara ẹ̀ gbọ́? Now go out there, apologize to that young man.
Kíṣu tó jiyán, agúnṣu lódò o. Àgbàdo ò déédéé dẹ̀kọ, ó ní n tójú yangan rí lẹ́nu ẹ̀rọ. Tọ́dẹ bá ròṣẹ́ ròyà lóòótọ́, tó bá pẹran ó lè má fẹnikẹ́ni jẹ. Mi ò fẹ́ kó o rò ó, wò ó, ibi tá à ń lọ. Òun ni mo fẹ́ kó o jẹ́ kó wà lókàn àyà rẹ. Má wo ibi tá à ń tọ̀.
Àríkẹ́, mo mọ̀ pé kójú tó doge, ó ní ohun tójú rí lọ́wọ́ alábẹ̀hùn. Mo dẹ̀ mọ̀ pé inú ẹ̀gbin báyìí, inú ẹ̀ lọ́lá wà. Ṣùgbọ́n nítorí ká má bàa jìyà, torí ẹ̀ náà lèmi ṣe kàwé.
Ó tọ́ ni, o ò parọ́. Ṣùgbọ́n nǹkan tá a bá jìyà fún kì í pẹ́ lọ́wọ́ ẹni o. Wò ó, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run ó nu omijé wa nù tí gbogbo ẹ̀ ó dìgbàgbé.
Àṣẹ o.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Sórí tó bá pẹ́ bóyá gbogbo eléyìí ìtàn la fi sọ tí gbogbo rádaràda ilé tọmọ yẹn náà wà mọ́.
Àṣẹ.
Àríkẹ́, ṣáyé ló ti ń ṣe yìí. Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun ní yìí ọmọlúwàbí. Ó wá dá wa jókòó tó sì mọ pàtàkì ọ̀rọ̀ tá fẹ́ bá ọ sọ.
Abéjídé ọ̀rẹ́ mi, dákun. Ó rí pé bó ṣe ó rí páyà mi gan sáré, mo ti gbàgbé, mo ti gbàgbé. Sórí ọ̀rọ̀ tí Àjàyí wá bá mi sọ, òun ló da gbogbo ọkàn mi rú. Má bínú sí mi, ẹ dákun, ẹ foríjì mi.
Ọ̀rẹ́ mi, mo kú wí fún ẹ. Gbogbo ohun tá bàbá Àríkẹ́ sọ tó bá ti yẹ láàárín ọ̀sẹ̀, ó tọ́nù.
Ẹ wo ẹ̀yin arẹwà, ẹ má bínú. Ṣé ẹ rí, ẹkún ló ń múkun wá o. Mo tọrọ dáríjì, ẹ bá mi dáríjì.
N ò kúkú bínú.
O ṣeun, o kú àìbínú. Ẹ fi sọ lẹ́nu ilẹ̀ ibo gan lọ̀rọ̀ ń dé.
Kẹ́nẹ̀ lójú ta ni? Lójú Àjàyí.
Ìgbà wo wá ni Àjàyí di àlejò tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀ lójú rẹ̀?
Ẹ wò ó, bóyá kí n ṣe gáfárà fún yín.
Ọ̀nà.
Ọ iyún náà dáa.
Ẹ ṣe gáfárà fún yín.
Iyún dáa.
Ń padà wá wò. Pé mẹ́ni tí ń wò ní ìfẹ́, wọ́n padà wá wò.
Àjàyí, ó dà o.
Ẹ ǹlẹ́ o. Ẹ
Ọ̀rẹ́ mi.
Gbólẹ̀ wá bá dé o.
Kẹ́nẹ̀.
Gbólẹ̀ bá dé.
Ọ̀rọ̀ ọ̀hún ti yàtọ̀ sí bá a ṣe fi sí.
Gbólẹ̀ wá fi sí báyìí.
Mo yín ní the other sitting room, mo rí yín bẹ̀.
Ibi ni mo wà o.
Ah, ẹ wò, mo fẹ́ sáré lọ dáná ọ̀sán, time ti lọ.
Mo tẹ̀ tí fẹ́ ní kí n pè é tẹ́lẹ̀ gan.
Okay.
Awẹ́, bá mi lọ sínú room mi, o máa rí àwọn aṣọ lórí bed, bá mi arrange.
All right, ma. Ẹ kú ìjókòó.
Ó ṣe.
Kí ló dé now? This is almost 12 now. Are you not gonna serve my food?
Wo ọ̀pẹ rẹ̀ á ti gbé oúnjẹ mú oúnjẹ kó tó dé.
Ah, wà ń bí jáde. Kí ni túmọ̀ yẹn? Ẹ̀yin mélòó lẹ wà nílé tó ń lo àti pín oúnjẹ?
Ó dà pé òwe elépo wà létí ẹ̀. Ah, ah, ibì kan ṣáà ló ti ń bọ̀ lára ẹ̀. Mo dẹ̀ sure pé wàá jẹun bẹ́ẹ̀ kó tó máa bọ̀. Àbí èèyàn tí ò níṣẹ́ òun ló máa ń waste time, ọ̀sán ti fẹ́ pọ́n, ṣe sùúrù. Ah.
Awẹ́lẹ́wà. Awẹ́lẹ́wà.
Jọ má pè mí padà rí, Ọlọ́run jẹ́ kí mi rògbòn àpèpà.
Ah. Awẹ́. Awẹ́. No. Awẹ́lẹ́wà. Awẹ́. Awẹ́. Ah. Ṣé mo mi ò believe pé mi lọ sọ àdúrà ọ̀rọ̀ ẹ̀ sí ó dẹ́ ń lọ. Awẹ́lẹ́wà. Ẹ̀ẹ́n. Mi dẹ̀ ní kó ibi tó máa fi gbóúnjẹ.
Nípa ìfẹ́ rẹ̀ bí mo sùn, bí mo jí, bílẹ̀ ṣú, bílẹ̀ mọ́, àánú ṣá ni mo rí, Jésù ló fún mi ṣe.
Wow.
You know the song?
I'm happy you're singing this song in my father's house. Though beautiful songs are on the lips of many, but it's very rare to have three at a go. A pleasant smile, tender heart, and a golden voice. Good morning, Gold.
Point of correction. It's noon.
Oh.
I'm sorry. Are those words for me?
Sure. Who else does the cap fit?
Ah. You've taken me off this world. That's nice.
Well, I'm sorry for my actions. They are regrettable. I believe your tender heart will forgive me and create a space to accommodate me.
You're forgiven.
Ọ̀tọ̀ nígbà pọ̀pọ̀ ṣìṣì, ọ̀tọ̀ nígbà ọ̀dá. Àsìkò tó bá yẹ kí ọmọdé kó lọ́kọ tí ò náání ọkọ, ó ń roko àti fọwọ́ tukọ̀ ni. Àsìkò ìgbà tí ọkọ bá máa wá wúlò, ó ṣeé ṣe kó ti lọ. Ẹ jọ̀ọ́, ẹ sinmi rọ̀bọ̀rẹ̀bẹ̀, ẹ ti tó lọ́kọ, ẹ lọ mọ́kọ wálé.
Màmá, oko kó lè dà lákòókò ń ro kiri, àmọ́ bẹ́ẹ̀ ṣe bá wa sọ yìí, àní fi jáfara.
Ẹ ṣeun màámi, Elédùà kò jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ṣẹ́gun sí náà lè máa jẹ́. Ẹ wo, Elédùà yọ̀ǹda.
Àmín, àmín. Ìyá Àríkẹ́, ah! Ìyá Àríkẹ́, ṣẹ́ni bẹ́ẹ̀ ti gbé ẹnu lọ́rọ̀ ń báyìí ni mo ti mọ ibi tẹ́ ẹ máa yọrí ẹ̀ sí. Ẹ̀yin ní kẹ́ gbọ́rọ̀ tí màá mi sọ, kẹ́ jára kúnra o. Ẹ à ẹni tó bá sọ nǹkan mi ló ń wá kiri, gbogbo èèyàn ló mọ̀ pé mi ti lọ́kàn tèmi.
Ó ti lọ́kọ. Ọkọ ta ló fẹ́ẹ́ fọkọ?
Tani èmi Elédùmarè, àfi ẹni tó bá fẹ́ ṣèfẹ́ nu. Ìbáṣepọ̀ èmi àti Àjàyí kò ṣàjòjì sí tọmọdé tàgbà nílùú yìí.
Àfi ẹni tó mo sì mọ̀ pé ẹ̀yin náà mọ̀ sí, àfi tẹ́ bá fẹ́ gbé mi lẹ́nu jólókù.
Ọkọ mi, gbogbo ayé ló ń rí òṣùpá lókè lóòótọ́, bẹ́ẹ̀ yíyọ òṣùpá ó tàn, àmọ́ òṣùpá Àjàyí ó kàn ta kété sí sánmọ̀ ni. Gbogbo ilẹ̀ ló kọ̀ tí ò mọ rokoṣo, oníkálukú wa ń forí gbára wọn. Àríkẹ́, béèyàn bá ń pẹ́ lórí mi, èṣìkéṣì máa ń báyàn bẹ́ẹ̀ ni ẹ̀sìn lọ́rẹ̀ẹ́.
Seriously, I love Obama's farewell speech. Especially ibi tó ti ń praise Michelle. It was so touching. Michelle, for the past 25 years, you have not only been my wife and the mother of my children, but my best friend. Ajayi, I wish you look into my eyes in future and tell me that too.
I know how you're feeling. I know what is going through you.
Are you sure?
I understand what you have not said. I won't stop the rhythm, and I will make the lyrics stick. I love you.
I love you more.
Ah, really? That's so good.
Hello.
Ẹ báwo ni Àríkẹ́? Ilẹ̀ màmá ń kọ́?
Àjàyí bò ní? Ìyá Àríkẹ́ èdè látọjà o.
Òótọ́ mà ní. Mo mà ti gbàgbé pé ní lọ́jọ́ ọjà.
Òní ni bó wà ní tí ò sí yọnu tí ò sí wàhálà kankan o.
Wàhálà wà o. Tí mo bá ní kò sí wàhálà, ńṣe ló máa dàbí pé mò ń fi ẹ̀kọ́ taná fún ẹni o.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ ọ̀gá ni. Wo ariwo kò sọ́lúdé lópin ọ̀sẹ̀ ló ń pariwo ló ń tẹnu mọ́. Ó dẹ̀ mọ̀ pé ẹyin lójú àwọn òbí ẹ̀ ni. Ó tiẹ̀ tí wá sú èmi gan báyìí.
Àjàyí ṣàmọ̀ ṣe sùúrù, ó mọ̀ ní sùúrù fún náà ìgbà díẹ̀ náà ló kú ṣojú ọkọ mi.
Ó dáa o, mò ń ṣe sùúrù náà o. Mò ń ṣe sùúrù o. Ẹ Àríkẹ́, ó dà pé mo gbórúkọ mi. Jẹ́ ká sọ̀rọ̀ tó bá dalẹ̀. Jẹ́ ká sọ̀rọ̀ tó bá dalẹ̀.
Ọ̀dàlẹ̀ abánilọ, àfibíṣúlóore tiẹ̀ lójú. Ọ̀dàlẹ̀ abánilọ, àfibíṣúlóore tiẹ̀ ló gbé.
Ó máa ń sunkún ni. Màmá, Ṣaléwádà, Sinmi, kí ni tó ń sunkún?
Ṣé olúwa ti sàtìrí ayọ̀ lọ́lé? Tó dé.
Sinmi, kí ló wá ń pa ẹ́ lẹ́kún?
Kàsálí ni o.
Ta ní jẹ́ Kàsálí?
Boyfriend mi ní látìgbà tó ti lọ ṣe GCE ni ó ti gbágo mi mọ́.
Pẹ̀lẹ́, ó yá mọ̀ sunkún mọ́. Ẹ ṣó ti rí ẹni tí yóò bá rí eyín ń bàjá, bí ò ṣe ti pè ọ́ yóò nídìí kan àbí kejì.
Pé kí ni mo ṣe ọ̀nà ọ̀rẹ́ mi? Kí ni mo ṣe ọ̀nà? Ọmọ ọdún mélòó ni títí ń ronú ọkùnrin tó yẹ kó bọmọ ìsọ̀rọ̀? Ó yá, dìde ńlẹ̀, pàṣẹ lọ fúnjà lọ. Fúnjà ni. Ó yàn ọ̀run.
Ọ̀ Ṣaléwá.
Kí ni?
Ẹ wo, àdánwò mà ní ọ̀rọ̀ ìfẹ́ tí ìlara ò ṣe máa gbà, bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ò mọmọdé.
Ìtọ́sọ́nà ló yẹ ká máa fún wọn.
Ìtọ́sọ́nà nìkan kan, ìtọ́sọ́nà ni. Sí òsì mo rí ọ, kí ló bá wá?
Ta ni? Bíi ti bò, èwo ni ṣé ò sí? Tá lè wáyé wá ni.
Ọ ó pín ọ̀sẹ̀ láwa. Gbogbo wa la sì mọ̀ pé ẹni bá retí rẹ ní lópin ọ̀sẹ̀ bí ẹni retí òjò ní gbẹ̀rùn rẹ̀.
Ẹ fi sọ lẹ́nu lẹ̀. Àjàyí ò wá, kò wá lópin ọ̀sẹ̀ yìí.
Abájọ àìrígún Àjàyí lójú òfò bẹ́ẹ̀ tí wàá ṣẹbọ.
Ó ti tó, ó ti tó. Sí nílò ẹ̀jẹ̀ sin Dayọ̀ lọ ni.
Mo sin lọ ló ń dìrì ni, ọ̀pọ̀ ṣìṣì wíyè bàbá rẹ̀ ló ń bá ká.
Ìwúyè bàbá Dayọ̀. Ọjọ́ mélòó ló kù báyìí?
Ah, tí ìbá ní ìsìkà, yóò mọ̀ máa tó ọjọ́ 5 sísìn.
Mo rógo, mo rógo, ọjọ́ ti wọnú. Mi tí ì ránṣọ mi. Style ló rán.
Wọ́n gbà lọ́jọ́ náà.
Ìjẹ́ tí ẹ ṣàkíyèsí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan nígbà tí Àjàyí.
Kí ló ṣẹlẹ̀?
Nígbà tí Àjàyí kí mo fẹ́ àti èsì tí mo fẹ́ fi dá lóhùn.
Wo, ó ti dé títí ẹ nìyẹn. Wo, sọ láàárín ajé ní mímú pẹ̀kọ̀rọ̀. Kí ni nǹkan tó gbọ́ àbí nǹkan tó rí?
Màá explain fún yín dáadáa. Nígbà tí Àjàyí welcome mo fẹ́, kété tí mo fẹ́ máa dá lóhùn, ó ní "Thanks, love."
Thanks, love, kí ni ẹ mọ́ mi mo fẹ́? Wàhálà ẹ̀ pọ̀ lórí ọmọdé yìí o. Tí wọ́n bá kí ọmọ tí ò dá wọn lóhùn, ẹni ó ní ìgbéraga. Nísìnyí ó tún ń dá wọn lóhùn. Ó dàbí ẹni pé ọ̀rọ̀ ìfẹ́ wà láàárín àwọn méjèèjì. Ó tún ń complain.
Ẹ́ ìfẹ́? Ẹ dúró, kí lẹ̀ ń sọ lẹ́nu iná? Ẹ kí lẹ̀ ń sọ lẹ́nu? So ẹ ti ẹ̀ gbọ́, ẹ wá pretend pé ẹ gbọ́ nǹkan kan rárá.
Wo, àwọn ọmọdé yìí ò kì í ṣàròbó. Mo fẹ́ ò kì í ṣàròbó. Ó mọ nǹkan tó fẹ́, ó dẹ̀ mọ nǹkan tó dáa fún rẹ̀. Fi wọ́n sílẹ̀.
Ah, okay. Kò sí problem. Àmọ́ èmi á jẹ́ kó yé Àjàyí pé ó ti yan ẹ̀kọ́ níbi tí agbọ̀n gbé ga.
Ìwọ ló mọ̀. Ìwọ ló mọ̀. Wàhálà ẹ̀ pọ̀. Stop this discrimination. Kí ló dé? Mo ti pè ẹ́ several times. Kí ló dé? Ah.
Ó ti gbàgbé pé lọ́dọ̀ má gbàgbé igi ló ń gbé. Ọ̀dàlẹ̀ abalẹ̀ lọ, má fi ibi ṣolóore tiẹ̀ ló gbé. Ọ̀dàlẹ̀ abalẹ̀ lọ, má fi ibi ṣolóore tiẹ̀ ló gbé. Ènìyàn finú tán ni.
Irú àlá wo leléyìí? Ìfàmìjà.
Yorùbá bọ̀, wọ́n ní tí ewé bá pẹ́ lára ọṣẹ, dandan ni kó di ọṣẹ. Nínú ilé yìí, gbogbo wa la mọ̀ wípé ìwọ ló close mọ́ Mofẹ́ jù. Ṣé wàá yẹ kí Mofẹ́ máa rìn bẹ́ẹ̀ kó dẹ̀ máa wò ó?
Mummy, ọ̀rọ̀ yín ò yé mi. Kò yé mi tó.
Kò yí ẹ?
Bẹ́ẹ̀ni mà.
Láíláí ẹ má pe ààfin lóyìnbó fún mi. Kí ni nǹkan náà gan-an tó wà láàrin ọmọ mi àti Àjàyí? What do you know about the so-called dirty relationship?
Mummy, tí mo bá sọ pé mo rí gbọ́ tàbí mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, á jẹ́ pé mo fẹ́ jàǹbá yín nìyẹn. Mo mọ mẹ́wàá.
Ó mọ̀.
You disgust me. Nínú ilé mi lẹ ti ń ṣèrànú. Ó ṣe wá fẹ́ ṣe. Ó fẹ́ jẹ ọ̀pọ̀lọ́, ó jẹ́ tó lẹ́yìn. Ó dórí Àjàyí. Ìwọ ní àfẹ́ lọ nínú ilé mi. How dare you? Ìwọ máa dójú tì. Now I see. Your action speaks louder than voice. Ẹ̀yin méjèèjì ẹ̀ máa gbádùn mi. Máa fi yé yín pé abiyamọ gidi ni mí. Mi ò ní lajú mi sẹ́kí tàlùbọ́ kò wọ̀. No.
Mo bẹ́ẹ̀ sọ lẹ́rọ̀ olóòní wàá pé gbogbo ìlú ìlú ẹ lórí kó tó bà tèmi jẹ́. Ológun náà kàn ní mí, èmi ni mo mọ wàhálà tí mo ṣe lé ẹ lórí kó tó tó ẹni tó ń lọ lé ọkọ. Kí ni tó dẹ̀ láàmú? Mo wá sọ̀rọ̀ ẹ̀dógún tí wọ́n pàlè lé lórí. Ọkùnrin kan fi ẹ́ síbí, òun lọ ń jayé nígboro. Wọ́n á jẹ́ kó mọ̀ pé mi ni mo bí ẹ o, mi ò pẹ́ tán. Ó ti o, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́. Ìwọ ni kò tètè ṣe ìfẹ́ inú tèmi. Ìwọ ni kò ṣe ìfẹ́ inú tèmi o.
Òótọ́ ọ̀rọ̀ nìyá Àríkẹ́ sọ. Òótọ́ ọ̀rọ̀ kàn máa ń kan lọ́rọ̀ lára ni. Bí ìbá ṣe pé Àjàyí, ó pàlè lé olórí lóòótọ́. Àjàyí ò lè ṣe kó má wálé ní òpin ọ̀sẹ̀. Máa wo àkàlẹ́ ní méjì mẹ́ta for past 3 months nísìn, Àjàyí ò wá sí abúlé o.
Dayọ̀, ọ̀rọ̀ ń pọ̀, ọ̀rọ̀ ń pọ̀. Bí yóò bá lè tán ṣòro ẹ̀, kí ìwọ̀n tún dà. Ó pọ̀. Wá Àríkẹ́ ọ̀rẹ́ mi, má rò ó. Sórí àwọn àgbàjọ yé wa pé ẹni tá a bá rí bá gbọ́dọ̀ bínú sí. Mo sì mọ̀ pé lágbára Elédùà, láìpẹ́ láì jìnnà, ẹ̀rín agbẹnu rẹ̀ kan. Ń rọ ọ̀rẹ́ mi.
O ṣe Ṣàlíwá, o ṣe ṣe dáná ṣe. Ẹ wo, ṣe gba ọ̀rọ̀ Yorùbá tó sọ pé ìrètí pípẹ́ àmọ́ ṣọkàn láàrẹ̀ yìí. Ọkọ mi ṣàárẹ̀. Àjàyí máa fojú mi rí rẹ́dẹ̀rẹ́dẹ́ o. Fojú mi rí rẹ́dẹ̀rẹ́dẹ́, ó sì sú mi.
Ẹ pẹ̀lẹ́, àǹtí Àríkẹ́. Ẹ ó ti pẹ̀lẹ́ pẹ̀tù sí mi lọ́kàn gbà tí Kàsálí fi mí lẹ̀ lọ. Elédùà tó dá Kàsálí padà sọ́dọ̀ mi máa dábọ̀dá Àjàyí padà ní rọrùn. Ẹ má sùn.
Bí wọ́n ṣọ́ bá mi dì ẹ́ ni, ta ló ń jẹ tọ́jà ń jùlù? Èmi àtàwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀ sí wá dá sí. Kí ló kún ẹ bẹ́ẹ̀? Ó yá, wọlé lọ, wọlé lọ, ọmọ àlè. Abẹ́ kí ló mọ̀ tí jọ́rọ̀ ọ̀fẹ́?
Ọmọdé wa ni.
Ọ̀rẹ́ mi, wo mọ̀ rò ó, mọ̀ rò ó.
Ṣègbè máa lọ.
Tí a fẹ́ ń lò kó jẹ́ alóyin lóhùn, kó máa nírè èèyàn gbọ́. Lóòótọ́ ni mi ò lówó, ṣùgbọ́n mo lẹ́jẹ̀ lọ́rùn. Ẹni tó ń wa gàrí mu láàárọ̀, ó má lè rí nǹkan gidi jẹ kóòrùn tó wọ̀. Àti wípé ẹni la rí, mi ò rò pẹ́dà kan wà níbì kankan tó lè sọ pé òun mọ̀lá.
Fẹ́mi, ariwo ọjà lásán ni mọ́mì. Èmi tó ń bá nájà gan ló yẹ kó kọjú mọ́. Ajayi, there is nothing too big to pay for love. Love has its own price. And this is what it requires from us. I'm very sure it's just a test of time. Ọkọ mi, ó ti sìn mí dé àárín àgbà mi ìfẹ́ yìí. Ó dẹ̀ jọ̀ọ́ má já mi bọ́lẹ̀ nínú ọkọ yìí. Don't forget you promised to be with me till eternity. I love you so much.
Èkùrọ́ lalábàákú ẹ̀wẹ̀ mi àti rẹ̀.
Lúbúlúbú ta ni ó rọ ọjà bó bá dalẹ̀? Èmi ò lọ. Lúbúlúbú ta ni ó rọ ọjà bó bá dalẹ̀? Èmi ò lọ. Owó bá ń ra yọ̀ olóhùn kan bọ̀ bó bá lọ. Mi ò lọ mọ́. Owó bá ń ra yọ̀ olóhùn kan bọ̀ bó bá lọ. Mi ò lọ mọ́. Kí ló wá dé? Kò sí nǹkan. Kí ló kúkú ṣẹlẹ̀? Kò sí nǹkan kan. Ǹjẹ́ ogún mọ́? Obìnrin jẹ́ Ibo ládé? Adéṣípọ̀. Ikú ṣe rẹ̀. Iṣẹ́ rẹ̀. Ọmọ ìwà kankan. Àkọ́kọ́ òrìṣà. Òrìṣà aláyé. Aláyé alọ́run. Alọ́run ẹ̀kọ́ lọ.
Má ṣe bí Ọlọ́run ìmọ̀ ara ẹni, ìmọ̀ ara ẹni. Ń gbé ní ìlékè ọgbọ́n ẹni.
Ó mà ṣe o, ó mà ṣe o. Mo ṣe gbàgbọ́ pé ìwọ̀nba lèèyàn máa ń nífẹ̀ẹ́ ọmọ ni. Mo fẹ́, you have the guts láti gbé ọkùnrin wá sínú yàrá ẹ̀ lábẹ́ òrùlé mi, ó wá ń fi ẹ. You disappointed me and you disappointed yourself. Do you know that you drag our family name through the mud? I'm highly disappointed in you.
Mo fẹ́ àyà máa kó ẹ o. Jóná, ṣé ọmọ nìwọ yìí? Ọmọ ẹni ìbájọ́ ni àbáyọ. Ìwọ ní Àjàyí rádaràdà bí ìlú lẹ́yẹ. Ọmọ tí ò lẹ́bí, tí ò lára, tí ò níran kankan, tó wá kù mọ́lẹ̀ ló ń bu ẹni gbọ́kúgbọ́. Jóná, ṣe bí mo bí ẹ lọ́jọ́ sí tó sọ wípé ẹ mọ́mì kò rí bẹ́ẹ̀, báwo ló ṣe wá rí sí? Fún ara Ọlọ́run ló fa ẹ̀yin méjèèjì lé wa lọ́wọ́. Olúwa, ṣe ráyè ẹ̀ lóde. Bàbá ẹ̀
Ti bínú lọ. Mo fẹ́ ó ṣe máa ń kó rẹ́dẹ̀rẹ́dẹ́rẹ́ mi lára báyìí. Ọmọ olórí burúkú yẹn náà, ó ti sá jáde, ó ti wá church mate, ó ti fúnra ní. Àmọ́ ibi tó bá lọ, ó máa rí ọwọ́ mi. Ìdí tí adìẹ tó fi ń ṣu láìtọ̀, èmi á jẹ́ kó yé. Mo fẹ́, you're a disgrace. I'm so ashamed of you. Ó tiẹ̀ wá wá ọkùnrin títí, ó rí. Àyàfi Àjàyí. Sọ fún mi, ṣé bó ṣe máa ń mú ẹ kiri ní káàpù lélẹ̀? Ṣé bó ṣe máa ń pè é ní gbọ́kúgbọ̀ rẹ̀? Èmi ò mọ̀ pé aṣẹ́wó ni mo bí. Mi ò mọ̀ pé aṣẹ́wó ni ẹ́, ibo ló ti rí? Ìjọba lọ́wọ́ mi. Ah! I'm so disappointed in you. Mi ò mọ̀ pé aṣẹ́wó ni ẹ́. Aṣẹ́wó ni ẹ́ ṣùgbọ́n. Ah!
Ah! Kí ni ló ti rájú owó yìí?
Gbogbo owó tí bàbá Àríkẹ́ tán rí nínú oko kòkó tán tà lọ́dún yìí ni.
Ah! Báwo ló ṣe wá ṣe?
Wàá máa lọ àárọ̀ jọ́mùsùlùkùn. Ìwọ ṣàfojúsẹ́kọ̀ọ́ ẹ̀, ohun tó bá lọ yunifásítì ní kò gbajúmọ̀. Mo ṣàrò pé tí ó bá ti rẹ okùn tẹ̀, á dẹ èmi náà.
Ṣé àyà mi? Ṣé.
Olúwa o, Àríkẹ́, ìwọ ló pa bàbá ẹ̀. Ike òṣòro, àṣé owó tó jí, òun ló fa àìsàn sí bàbá yẹn lára tó fi kú. Ah, ọba má ti ṣe bẹ́ẹ̀. Ọba má ti ṣe bẹ́ẹ̀, Àríkẹ́.
Mi ò mọ̀ pé bí ó ṣe rí nìyí yìí. Èmi náà mọ̀ pàjá yìí ò padà gbà mí. Ìlérí tó ṣe fún mi ti pọ̀ jù.
Èmi náà ti mọ̀, mo mọ̀ wípé Àjàyí kò lè sọre. Tí bá máa wí pé Jídé àti Díráyọ̀ wọn ò ní jẹ́ kí n sọ̀rọ̀. Òun ló délẹ̀ tán yìí. Òun ló délẹ̀ tán yìí o. Ẹ́ bọ̀bọ́ yẹn kò wá, ó bá fi bread, ó bá fi kú ẹ lómi ọbẹ̀ jẹ. Kí ló wá fẹ́ ṣe sí i?
Àjàyí, Àjàyí, aláìmoore tó ní kí là á ṣe, òun gangan là á.
Gun ẹṣin nínú mi kò ní kọsẹ̀. Àfi bí ẹni pé mo bọ́ nínú ìṣòro ọjọ́ tó ti pẹ́ nígbà tí mo kúrò nílé Mr. Akinwale. Fine, it might be bigger and well furnished, but anywhere without you is not my home.
Mo fẹ́. Mi ò mọ̀ pé orin ìfẹ́ dùn tó yìí. Àfìgbà tó kọrin ìfẹ́ fún mi. I have never had a day of sorrow ever since I met you. You filled my life with so much joy. The truth is, I am the happiest man on earth, all because I met you.
I'm happy I met you. Love is sweet.
Sweet.
Ṣé wọ́n pé mo fẹ́ ti kẹ́rù ẹ̀?
Yes, ó ti kẹ́rù.
100%.
Irú ìrìn àjò wo ni wọ́n rìn lọ tó fún ọ̀gá tí mo fẹ́ kẹ́rù jáde kó nulẹ̀ yìí? Kí ọkùnrin àlùkò mo bá sọ̀rọ̀.
Kitchen ni mo wà máa mo prepare oúnjẹ tá máa jẹ ní. Ṣàdédé ni mo lè gbọ́rọ̀ nínú compound. Ìgbà tí màá fi débẹ̀ wọ́n ti lọ. In fact,
Ó fi kẹ́rù láti òkè wọ́n sàlẹ̀. Ó wọ́ tí mo bá nà ẹ́ sí, wọ́n yà abuse mi. Daddy, what are we going to do? Mo ti pe fóònù ẹ̀ látàárọ̀, kò gbé. Hey, ó ti kẹ́rù lọ. Hey, mo gbé.
Kí ló ṣẹlẹ̀? Kò yé mi. Kò yé mi mọ́. Concerned too. Ha! Ito. Bobo. Bobo, come up now. Bobo.
Ọ̀dàlẹ̀ abálẹ̀ lọ o, àfibiṣólóore tiẹ̀ lójú. Ọ̀dàlẹ̀ abálẹ̀ lọ o, àfibiṣólóore tiẹ̀ ló gbé. Ọ̀dàlẹ̀ abálẹ̀ lọ, àfibiṣólóore tiẹ̀ lójú. Ọ̀dàlẹ̀ abálẹ̀ lọ. Ọ̀dàlẹ̀ abálẹ̀ lọ, ó dájú. Àfibiṣólóore tiẹ̀ ló gbé. Ọmọ orí ilẹ̀ wọ́n bá gbé sórí bẹ́ẹ̀dì àjàbọ̀. Àfìgbà tó fojú olóore gúngi, ó ti bọ́. Ó ti gbàgbé pé bọ́dọ̀ bá gbàgbé orísun, gbígbẹ ló ń gbẹ. Ọ̀dàlẹ̀ abalẹ̀ lọ, àfibi ṣolóore tiẹ̀ lójú. Ọ̀dàlẹ̀ abalẹ̀ lọ, àfibi ṣolóore tiẹ̀ ló gbé.
Irú kí wàá lè báyọ̀ lọ? Ṣé bí èèyàn ni mo mú tí mo bò mọ́lẹ̀ jìgìjìgì yìí bí ọkùnrin? Ní kí ló wá dé tó jẹ́ pé tó bá di ọ̀dọ̀ tí mo fẹ́ ni gbogbo ò ní í ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ? Ọ̀rọ̀ yìí ti lọ́wọ́ nù. Nǹkan míì tí ń ṣẹlẹ̀ báyìí. Mọ́mí mo fẹ́.
Daddy, mo fẹ́.
Ṣé o mọ̀ pé ìwọ ló kó mi sí gbogbo wàhálà yìí?
Èmi?
How? Lọ́nà wo?
Ó dẹ̀ tún sọ pé lọ́nà wo? Ṣé mi ò ń sọ fún yín pé ìwọ̀ntúnwọ̀nsì la máa ń ṣe nǹkan? Tá bá fọwọ́ tún bọ́mọ wí, àfọwọ́sì fàmúra. You should correct with love, not all the causes and insults. Eh? Òun lọmọ nù wà lé mọ́ yìí.
Kí lẹ̀ ń sọ lẹ́nu tí ó dùn? Ṣé kí èmi lajú mi sílẹ̀ kí tàlùbọ́ kò wọ̀ ni? Kí ọ̀rẹ́ mi máa bí mi ní ìbéèrè tí ò ní dáhùn. Ẹ dá mi lóhùn. If that was my wrongdoing, then I'm glad I did it.
Bá ṣe máa máa bẹ́ẹ̀ sọ gbogbo ẹ̀ tó máa máa yànnú fọ́nrán, tó máa máa yànnú fọ́nrán nìyẹn. Eh? For over a week nsìn, àárí mo fẹ́. Ohun ẹnìkan là ń gbọ́, àmọ́ ibi tó wà. And it's very glaring. Mo mọ̀, ó dá mi lójú, ọ̀dọ́bọ̀ yẹn ló máa wà. Wo tọ́lọ́run bá máa bẹ̀ ṣe, tá bá máa fi rí, oyún ló máa gbé wọnú ilé.
Oyún? Oyún àbí kí lẹ pè? Láíláí kò lè possible. Kò lè possible láíláí. Ọmọ tèmi, alóyún fún Àjàyí. Over my dead body. Ó dà pé ẹ mọ̀ mí ṣá. Ẹ mọ̀ mí rárá o. Kò lè work láíláí. Impossible. Oyún. Oyún fún Àjàyí. Over my dead body.
It fails again this night. But I believe there is more to this.
Àbí wọ́n ní mo tí mo ṣe.
Mo fẹ́. I'm innocent of your allegation. Mi ò mọ nǹkan kan nípa nǹkan tó ń ṣe. Ọkọ mi, ẹ gbà mí.
Báwo ló ṣe fẹ́ pìtàn ajá tó máa kan
Kò sẹ́ni kan lè mọ́mù. Victoria, eégún àti ló wọlé, èèyàn àti ló jáde, táwọn ọmọ ẹgbẹ́ eégún tó wọlé lèèyàn tó jáde. Àná lánàá bí ló ṣe ń threaten relationship àwọn ọmọdé yìí. Pé bí mo fẹ́ ṣe lọ ló ṣe máa padà. Mo fẹ́ òun rè o, bó ṣe lọ ló ṣe padà o. Ọ̀n rí nǹkan kan mú bọ̀. Wò ó, ṣe gan ni. Dáńsákì ẹ̀, congratulations, ó ṣe. Gbà mí lọ́wọ́ náà, congrats. Dáńsákì ẹ̀, ó ṣe gan ni.
Ẹ mọ̀ kí ọ̀rọ̀ tí ò ń ṣe tèmi bọ̀ mí lọ́rùn o. Lóòótọ́, I'm not denying that I didn't see all that you said. But ìtara bí amọ̀ lásán ni. Ẹ wo, you know me very well o, Bọ̀dé, o mọ̀ mí dáadáa. Pé mi ò ever wà diabolical láyé mi. Lóòótọ́, I'm not in support of the unholy relationship. Ìyẹn wá sọ wípé kí n robi kan Àjàyí lọ́jọ́ kan. Just for one day mi robi kan rí. Eh? Mom, ah. Ṣebí wọ́n ní tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹlẹ́bi kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. Ok, fine, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́. Òṣàbò ò lè gbè mí ṣe mí bó ṣe bá mi. Please set him free. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Mi jọ̀ọ́, ọkọ mi jọ̀ọ́ sórí Ọlọ́wọ́ bá tí mò ń sìn. Orí mi o, òun gan ni mo fi ṣẹlẹ̀ rí. Mi ò mọ kọ́kọ́ ń pa ẹ o. Àjàyí, wo, èmi kọ́ ni mo wà ń di ọ̀rọ̀ ẹ o. I'm innocent. Ọwọ́ mi méjì rẹ̀ funfun nẹ́nẹ́, mi ò mọ kọ́kọ́.
I think I have an idea.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Màmá mi, bàbá mi, ìwé Jòhánù 1 orí 1 ẹsẹ̀ 9, ó fi yé mi wípé bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́ àti olódodo òun ni Ọlọ́run tó ń dáríjì, a sì máa wẹ àìṣedéédéé wa mọ́. Níwájú Ọlọ́run àti ènìyàn tí a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, ẹni tí màá jíìn fún ní ìkẹyìn, ẹ̀mí mímọ́ olórí ayé dálábò sinka iyaba mamba lékè tó báyà ntóyìnbá lìdíbù bàtà yaba sèǹdébò. Amúmirí arábìnrin kan tí ó na Mr. Ajayi. Bí ó ṣe ń na Mr. Ajayi, Mr. Ajayi ń sá àsálà. Àmọ́ ṣá, bí wọ́n ṣe ń sá eré yìí, iwájú ni wọ́n ń bá arábìnrin. Ẹ̀rí ọ̀run ẹ ṣe. Arábìnrin tí mò ń sọ nípa èyí kò tí ì ṣàbíamọ rí. Sisi ni ayérayé Lambo Ikaya, sisi ni amúmirí kedere, sisi ni.
Wo, èmi ò fara mọ́ ìpinnu tó pinnu yìí o. Tó kọ̀ déédéé sọ pé ò lọ iléèwé mọ́. Ṣé ọ̀rọ̀ ẹ̀kọ́ ló wá fi ń ṣeré bẹ́yẹn? Ìwọ ti gbàgbé pé ẹni tó bá máa ga, tó fẹ́ nífọ̀n, tó fẹ́ lè kọ́ná, ó gbọ́dọ̀ kọjú mẹ́kọ̀ọ́ ni, tó dẹ̀ máa kà á, tó máa kà á dójú àmì. Ní ìtò wa kù ọdún kan kí ìwọ jáde college, ó wá fà kíkọrí olóòṣè mọ́. Ah, ó èmi ò fara mọ́ o.
Nǹkan tí ò yé ẹ ó pọ̀ ju ohun tó yé ẹ lọ. Ìnáwó àti ṣe àṣeyọrí kọ́lẹ́ẹ̀jì ò mọ̀ rọrùn. Ká tó jọ sanwó WAEC, ká tó san ti NECO. Ẹ ò dà, tí èèyàn kò bá wá lọ máa wá owó, báwo ló fẹ́ ṣe àṣeyọrí? Wo, ìwọ ọmọ kàǹtì ẹ̀, jẹ́ kí èmi lọ mọ bọ owó wó. Fẹ̀kọ̀tẹ́lẹ̀ náà, gbogbo owó tóbìnrin bá kú kà, ìdí àrò láyanjú rẹ̀ sí.
Ṣé pé torí tèmi ló ṣe fẹ́ lọ iléèwé mọ́?
Ó wàá tó torí.
Àríkẹ́, ilé yìí pọ̀. Kí ni mo fẹ́ fi san ẹ́ lẹ́san báyìí?
Èyí tó ṣe yẹn náà dà. Ìsọlọ lókùn ẹ̀ fi dúpẹ́.
Màámi.
Gbogbo ń tẹ́sọ pátá kò sí ìtì mi ò gbọ́. Ó ṣé, mo dúpẹ́. Ó ṣe bó ṣe ṣe ìgbésí ayé ọmọ mi. Bẹ́ẹ̀ lọ́ba mi òkè máa ṣe ìgbésí ayé ìrandíran ẹ̀ pátápátá. Ìwà àfibiṣólóore yìí.
Wo, èmi ò lọ́wọ́ sí nǹkan tó ń ṣe ẹ́ o. Mo fi gbogbo bí mo ṣe ti jẹ́ àti tí mo tún jẹ́ kó fi búra fún ọ. Èmi ò lọ́wọ́ sí nǹkan tó ń ṣe ẹ́ o. Kó yá àwọn ẹni tó ṣẹ̀ síwájú. Ó ti fìjà fọ́lọ́run jà.
Ọ̀dàlẹ̀ abalẹ̀ lọ o, àfibiṣólóore tiẹ̀ lójú. Ọ̀dàlẹ̀ abalẹ̀ lọ, àfibiṣólóore tiẹ̀ ló gbé. Ọ̀dàlẹ̀ abalẹ̀ lọ, àfibiṣólóore tiẹ̀ lójú. Ọ̀dàlẹ̀ abalẹ̀ lọ. Ọ̀dàlẹ̀ abalẹ̀ lọ, Ó dájú. Àfibiṣólóore tiẹ̀ ló gbé.
Ọ̀rọ̀ Ọlọ́run kan kì yóò lọ láìṣẹ.
Ọmọ orí ilẹ̀.
Olódodo ni Ọlọ́run wa. Orin wa kan ló máa ń sọ wípé olódodo nìyí, àlewí lè ṣe ní bàbá. Olódodo òun máa níyí, àlewí àlè ṣe ní bàbá. Ah, ẹ̀mí mímọ́. Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́.
Is a faithful God. Lampahi kai bashantaya. Brother Ajayi, ẹ ronú sí dáradára. Ta ni ọmọbìnrin tí ẹ tún ṣẹ̀?
Sọ̀rọ̀, ṣé ò lè sọ̀rọ̀ ni?
Tí kò bá ṣe wípé mo ní àwọn àti wípé gbogbo ìgbà tí mo bá rí madam bọ́n ṣe ń ṣe wàhálà, inú mi máa ń bàjẹ́. Tí kò bá ṣe bẹ́ẹ̀, mi ò ní sọ̀rọ̀ lẹ́nu. Ìkà l'Àjàyí. Kí ló dé tó ń ṣe báyìí? Ah, ó ti gbàgbé pé nílé la wà ní. Tí madam ọ̀gbọ̀n bá wà lọ́kàn mi.
Nígbà tí ó ṣe pé kò ń ṣe mí ni màá lọ ṣí géètì fún wọn.
Ẹ̀bọ̀n ò bá ti ní sùúrù kò tẹ̀ pé ní kí wọ́n bá ẹ lọ́dọ̀.
Gbogbo ẹ̀ ní Ọlọ́run fẹ́ gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ gbogbo bẹ̀rẹ̀ nìyẹn. Kí ni ìyẹn jẹ́?
Àwọn ọ̀dọ́
Àwẹ̀! Àwẹ̀ o! Àwẹ̀ lẹ́wà! Really? Èmi ní kí ló dé? Ṣé ó ká mi lóhùn? Really? Ó ká mi lóhùn? Mo fẹ́ kọ́.
Kí ló dé tó jẹ́ àtìgbà táwọn madam ti dé ló ti change ìwà? Ó wá bẹ̀ sí gbéraga, ìgbéraga ò tí wá jọ lójú.
Àwẹ̀. Àwẹ̀ lẹ́wà. Orí ẹ pé ṣá. Tèmi ló ń lówó fún. Ọjọ́ òní yẹn dé sí ẹ.
Awẹ́ mà ní.
Mi ò mọ̀, ìwọ ló máa ṣàlàyé fún mi pé wọ́n ni.
Mo expect kí máa lo headphone.
Bó ṣe máa jẹ́ nìyẹn. Ọjọ́ tí n bá tún gbọ́ tó o bá tún lo ó fún mi nínú ilé. Ah, nǹkan á ṣe ẹ́. O ti gbọ́ ẹ ní láti ènìyàn lọ. Bí mo ṣe fẹ́ nìyẹn, bó dẹ̀ ṣe máa rí nìyẹn.
Ti lọ fún mi lẹ́nu ṣe
Wo àsìkò ẹ̀ ti lọ o. Àsìkò ẹ̀ ti lọ dànùdànù. Mo fẹ́ ló ń dún lásìkò yìí.
Since lásìkò tèmi ti lọ, mo fẹ́ ló dẹ̀ ń dúró jọ́ ta ló lọ́la o.
Ìwọ ṣe fọlálẹ̀ pọ̀ náà kí n tiẹ̀ pọ̀ lọ́la. Díẹ̀ tó mi fún mo dẹ̀ yẹ sọ fún ẹ.
Títí mo fẹ́ awẹ́, àwọn tí gbé ìlọ́ta rẹ̀. Tẹ́ṣọ̀ tí mo nà lẹ̀ fún Sisi mo fẹ́, òun ló fà á tájà yóò fi lè takutu ní gbogbo ìgbà tó bá fẹ́ ṣeré. Orúkọ Àjàyí òun la fi pè é.
My Lord. Awẹ́.
Àwẹ̀lẹ̀wà, ó ṣáájú ilé nínú ilé mi. Thank you, Lord Jesus. Ẹ wò ó, ẹ má yọra yín lẹ́nu lórí eléyìí, ogun tó ti ṣe ìgbére. Nípa ti sísá mo fẹ́, Ọlọ́run wa ju gbogbo ogun á ṣe tán. Àmọ́ a fi yé mi wípé késekése la rí, kàsàkàsà bàbá késekése, òun ló ń bọ̀ lọ́nà yìí. Ó tún kù àṣírí ńlá kan tí ó gbọ́dọ̀ tú o.
Ẹ jọ̀ọ́ prophetess, ọwọ́ ta ni àṣírí tún wà?
Síbáyàkà lẹ́nu ìkàmà. Brother Ajayi, wọ́n ti rin àwọn òrìn kan nínú òkùnkùn nítorí pé wọ́n fẹ́ jẹ́ àyò ọmọ yín.
Àjàyí, kí ló ṣe fún mi? Ṣé ìwọ bí kí ló ṣe? Ó ṣe kankan.
Ẹni sùúrù, Brother Ajayi. Ní agbami tí a dé yìí, it is better you say the truth and you let the devil be ashamed so you can be set free.
Mo fẹ́ bẹ̀rẹ̀ sí í wo kókó mẹ́mí Àjàyí ọmọ Àbẹ̀ní, nítorí ìran abẹ́rẹ́ kan kì í kọ́ wọn, aṣọ kọ̀ọ̀kan kì í kọ́ wọn odò. Àbátálágẹmọ bá dá báyìí, òun lòṣà òkè ń gbà. Èyí tí mo wí lẹ́nìí ó dàṣẹ. Fọ́.
Láti jọ yìí. Ha! Daddy, mo fẹ́. Ajayi.
My dear, ṣó rí pé imú mà níkà? Imú níkà, òun ni ò já gbóòórùn àṣebí. Àjàyí, awẹ́, ọlọ́mọ. Ṣó rí pé kò séèyàn mọ́? Ẹ wo pásítọ̀,
Sá.
mo dúpẹ́ lọ́wọ́ yín.
Olúwa ní ká fọpẹ́ fún, Olúwa ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun fún ìmọ́lẹ̀ tẹ́ tàn sọ́rọ̀ yìí.
Olúwa ló ṣe.
Ẹ kí wàá ní ṣíṣe báyìí?
Deliverance, àdúrà ìtúsílẹ̀ la máa ṣe fún Sista Mofẹ́. Ó dẹ̀ dá mi lójú wípé Ọlọ́run mi á gba gbogbo ogun kanlẹ̀kanlẹ̀.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ wo, ṣé wàá rí ẹ méjèèjì? Ẹ wọlé máa kú sí. Máa jẹ́ kẹ́ mọ̀ wípé ẹni tó bá ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, dandan ni kó rí nǹkan tẹ́nìkan ò rí rí. Ẹ̀yin aláìmoore játijàti.
My dear,
Ọkọ mi.
a ní ìdí gbogbo eléyìí. Sórí èmi ti fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Nítorí pé Ọlọ́run ọba nìkan ló ń ṣèdájọ́ àfẹ̀yìnpẹ̀ràn. Wọ́n á kó ní tiwọn. Leave them alone, let them go.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí, mo ní ṣe bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ tí bá tún gba ìtọ́ lẹ́nu, máa kó yín pàṣẹ rẹ̀ bá mo ṣe. Ẹ kó sí kẹ́kẹ́ kó nílé mi kárẹ́. Jẹ́ jẹ́ jẹ́. Ẹ jọ̀ọ́, kò fẹ́ tẹ̀. Ẹ báwo la ṣe máa ṣe deliverance ẹ mà?
Ẹ wo mọ́mì wa, tó bá di ìrọ̀lẹ́ ọ̀la, torí ohun tó bá tún ti yá kan kò tún gbọ́dọ̀ pẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá di ìrọ̀lẹ́ ọ̀la, Sista Mofẹ́ kàn bá mi ní church pẹ̀lú àwẹ̀ ni o, àtẹ̀yìn àti dáàdì kẹsẹ̀ lé wọn wá.
Yes ma. Yes ma.
Mo mọ̀ wípé Ọlọ́run ó máa ṣe ogun ìkànlẹ̀ kan.
Ah, àmì Jésù, àmì Jésù, ẹ ṣé ma, ẹ ṣé ma.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Ó yá, àmì, àmì, ó yá, ó yá, ó yá.
Àpáta ayérayé Ọlọ́run tí wàá gbé yín ga, ẹni gíga lọ́run, gbé yín ga.
Lúbúlúbú ta ni ó rọ ọjà bó bá dalẹ̀?
Èmi ò lọ.
Ọlọ́run, torí pé ogun tẹ́ ti ṣẹ́
Lúbúlúbú ta ni ó rọ ọjà bó bá dalẹ̀?
lọ́lọ́run bẹ́ẹ̀.
Èmi ò lọ.
Gbowó bá ń rayọ̀ olóhùn kan bọ̀ bó bá lọ.
Mi ò lọ mọ́.
Gbowó bá ń rayọ̀ olóhùn kan bọ̀ bó bá lọ.
Mi ò lọ mọ́.
Kí ló wá dé?
Kò sí nǹkan kan.
Kí ló kúkú ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Ǹjẹ́ o bó mọ̀?
Mo bú.
Kí ni jẹ́ mọ́?
Ìmọ̀ládé.
Kí ni jẹ́ dé?
Adéṣípọ̀.
Kí ni jẹ́ pò?
Ìpọ̀ṣẹ́rẹ́.
Kí ni jẹ́ ṣẹ́rẹ́ o?
Ìṣẹ̀rẹ́ ọmọyọ.
Kí ni jẹ́ ọmọyọ?
Ọmọyọ àkọ́kọ́.
Kí ni jẹ́ àkókò?
Àkọ́kọ́ òrìṣà.
Kí ni jẹ́ òrìṣà?
Òrìṣà aláyé.
Kí ni jẹ́ àlàyé o?
Aláyé alọ́run.
Kí ni jẹ́ àlọ́run?
Alọ́run ẹ̀kọ́ ló.
Kí ni jẹ́ èkòló?
Ẹ̀kọ́ ló àjùbà.
Kí ni jẹ́ àjùbà?
Àjùbà rẹ̀rẹ̀.
Kí ni jẹ́ rẹ̀rẹ̀?
Rẹ̀rẹ̀ mọ̀gún.
Kí ni jẹ́ mọ̀gún?
Mọ̀gún onírè.
Kí ni jẹ́ onírè?
Onírè afọ́n.
Kí ni jẹ́ àfọ̀n?
Afọ́n ìyẹ́.
Kí ni jẹ́ ìyẹ́?
Ìyẹ́ àṣà.
Kí ni jẹ́ àṣà o?
Àṣà òkè.
Kí ni jẹ́ òkè?
Òkè ilẹ̀.
Kí ni jẹ́ lẹ̀?
Ilẹ̀ òwú.
Kí ni jẹ́ òwú o?
Òwú aṣọ.
Kí ni jẹ́ aṣọ?
Aṣọ mọ́rọ́ igi lóró.
Aṣọ mọ́wọ́ igi ló wọ̀ yẹn o.
Aṣọ mọ́rọ́ igi lóró.
Aṣọ mọ́wọ́ igi ló wọ̀ yẹn.
Aṣọ mọ́rọ́ igi lóró.
Ò bá máa ṣe pàjá lọ́bọ̀ fún mi o.
Aṣọ mọ́rọ́ igi lóró.
Má fi lọ̀ mí mo mọ̀ jẹ́.
Aṣọ mọ́rọ́ igi lóró.
Èyí ò ṣe ni ó ṣe o.